Abẹ̀rẹ̀ lóòótọ́ ẹ̀yìn ẹmu eléyìí ọ̀tá ṣanṣan lẹ́nu. Ọláìgbé èsì ìsọmọ àlè náà lórí ọlọ́ọ̀kan yìí. Ọláìgbé láìgbé. Ọláìgbé láìgbé.
Ọ̀rẹ́ wa.
Ọkùnrin mẹ́ta.
Ọláìgbé
Ọláìgbé tìrín toro tààrà. Ẹ ìdí ọ̀tọ́lẹ̀ ẹkùn babaláwo.
Alábí, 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 sọ tún gbọ́n tí ń sọ jáde nígboro ẹnu, sọ tún gbọ́, sọ mọ̀ pé mo ní ọmọ mọ̀ kì mí lórí koríkì tí bàbá àti ìyá mi ò sọ mí mọ́.
Ìwọ náà mọ̀ kí lórí kí n mọ́. Ẹ ń tiẹ̀ pọ̀. Ebọ́ rẹ̀ jọ ni wá. Sọ́wọ́ ayẹ kò bínú ni. Ọláìgbé láìgbé ikú dẹ́dẹ́dẹ́ tí gbénú pósí dẹ́ ẹkùn ẹ̀kọ́ ọ̀lẹ́lẹ́nu bíi burúkutu ọmọ wọlé ìyàbọ̀ ẹkún.
Alábí, Alábí, sọ ń gbọ́dọ̀ burúkú lẹ́nu rẹ̀. Èmi ní ẹ̀kọ́ ọ̀lọ́ lẹ́nu bíi burúkutu. Èmi lọ́lọ́gògóró òun o, èmi lọ́lọ́gògóró lẹ́nu àríyí, èmi lọ́mọ wọlé ìyá ẹ̀bù ẹkún.
Abẹ̀rẹ̀.
Alábí, wọ́n wà jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fáríyí, wọ́n wà jẹ́wọ́ ọmọ wọlé ìyá ẹ̀bù ẹkún tó pè mí, wọ́n jẹ́wọ́ ológògóró mi fún un.
Àtọ́wá tó bà mí. Ọláìgbé ọmọ tí nà ní nǹkan. Ìmọ̀ tí ń gbọ̀n.
Ẹ kọ́ mọ̀ gbọ́n.
Ò ní lọ o. Bàbá o.
Gbẹ́nu ẹ sọ̀rọ̀ bàbá mi.
Rárá rárá, nígbà tó ọ̀nà nígbà ọmọ pé yọmọ gbọ̀n báyìí, ọlọ́mọ dùn òkú báyìí. Bàbá o.
Ẹ bàbá mi.
Ẹ wò ó, ṣe lọ́lá ìgbé nà lónà lóòka o, òka lónà o, òka lónà o, òka lónà tí ń gbọ̀n báyìí o.
Gbẹ́nu ẹ lọ.
Wo àìtó rẹ ní bá rìn ká mọ́ tó rẹ ní bá sọ̀rọ̀ o, kọ́rọ̀ mọ́ ti ṣẹlẹ̀ láàrin àwọn ọ̀rẹ́ rẹ, ó ti mọ lérí ogun, ó ti mọ lérí ogun, wọn nìkan bàbá rẹ lágbára ni. Àwa wí tán, ó pè ọlọ́mọ wọlé ìyá rẹ̀ bú ẹkún, bó wọn ṣe ní pè ọlọ́mọ wọlé ìyá rẹ̀ bú ẹkún. Ọmọ yòókà ọmọ kò ká nà yàn.
Kọ́ tún sọ tó jẹnu ẹ lọ. Kọ́ sọ tó jẹnu ẹ bá tún bá.
Ọláìgbé,
Bàbá mi.
ó tún pakuru sí èkejì rẹ. Ó ti júwe ọmọ tó fẹ́ yà. Ǹdẹ́ èrùgàlè kó dìde. Tí ewúrẹ́ bá bímọ tiẹ̀ ní dìde. Ọjọ́ àgùntàn bá bímọ tiẹ̀ ní dìde. Torí yúnmúyúnmú ọ̀pẹ tu kirikiri ẹsẹ̀ ẹgbẹ́ fún un. Àdìbá fún òkú jọjọ́ lọ rèé bàdá ní lànà lájú. Dìde ẹ̀rùgàlè kó dìde. Dìde ẹ̀rùgàlè kó dìde. Sojú ògìrì sákọ́dé fi jẹ̀sùn àmọ́dún. Ọ̀yá de ǹdẹ ǹdẹ bẹ́ẹ̀. Wá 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 wá.
Ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa, á pàdé.
Ó ṣe é bọ̀ lọ́wọ́n ọba ni àrọ̀nìrógún má tìdí àrọ̀ ni o, wọn gbọ́dọ̀ kọjá wájú ilé rẹ̀ kí n má yà kí ọ.
Ẹ mọ̀ wo lẹ o.
Mo ti dé wájú àrọ̀ ní báyìí. Lógun ọ̀fẹ́ o, àrọ̀nìrógún má tìdí, ògbójúlógún sọmọ àjẹ́ǹkó, ẹ pẹ̀lẹ́, ẹ kú kalẹ̀, ẹ wò, mo ní wọn gbọ́dọ̀ kọjá wájú lẹ́yìn kí n má kí yín ni o.
Ẹ ṣeun.
Èmi rí yín ná, ẹ káre, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ má tí ì lọ, inú mi dùn sí ọ púpọ̀ lónìí bàbá yìí. Inú mi dùn gan. Ẹ̀ṣọ́.
Ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ, ẹ dúró. Inú mi dùn sí ọ. Gbogbo ìgbà náà sì nínú mi ò mọ̀ dùn sí ọ.
Àṣẹ, àṣẹ.
Mo rí ọ tó níwọ̀n.
Ẹ wọlé, ẹgbẹ́ aṣọ tó bá lára mu, ẹgbẹ́ wá, kẹ́ ẹ sì fi ọ̀kẹ́ owó mẹ́ta tì ń dì.
Lémi nìkan tán ọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Mo mà dúpẹ́. Ẹ lákàáyé ọ̀sìn mọ́lẹ̀ ọmọ mọ́ sí i lọ. Olómìnira jẹ̀wé ọ̀làsán lẹ́bi mọ̀kún mọ̀ bóra kọ̀ mà ní dojú ìjà kọ́yìn. Ẹ ṣeun o, ẹ lákàáyé onírè yọmọ sọ yín lọ, yọmọ sọ yín bọ̀ o. Ẹ wò, ẹ ní síta, ẹ sì ní sísè, ẹ ní sísè. Owó rè, owó rè, mo mà dúpẹ́, mo mà dúpẹ́.
Ẹ gbà mí o. Dúró bẹ́ẹ̀, èmi ló ṣe ọ́, tọ́ wà ń kẹ́bẹ̀ẹ́ tó fata rẹ̀ nì.
Lásùnkànmí, ta ni ń lé ọ? Kí ló ń wá? Ta ló ń lé ọ bọ̀?
Ẹ jèrè o, èmi àti kejì ni o, lájọ lọ sóko ẹ̀yìn, bó ṣe kó wọn fi àké sọ ẹ̀yìn báyìí, ìgbà ló sọ o, Kejì jábọ́ o. Kejì jábọ́. Ẹ gbà mí o.
Kejì jábọ́. Òfò ẹni ní ìlú pẹ̀lú mi. Kejì jábọ́. Nǹkan tí wọ́n ń ṣẹlẹ̀ ń lu wa yóò wá dáa mọ́. Wòyí ìjẹta oníjẹta yìí, àwọn méjì náà lòdù. Èèyàn kan ló wálé. Àyàfi kélédùn àgbà wá.
Bàbá mi ti ń bọ̀, ẹ farabalẹ̀.
Ẹ káàrí ẹ̀yin ọmọ yìí.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ pẹ̀lẹ́.
Lóògùn ọ̀fẹ́ o.
Àwọn yòókù yín kọ́.
Ẹ̀yin bàbá, èmi ni mo ní kí n sàwọn sọ̀rí sọ̀rí. Nítorí èmi ni lérò pé o lè jọ́rọ̀ àṣírí lẹ fẹ́ sọ fún wa.
Kì í sọ̀rọ̀ àṣírí. Gbogbo tó bá ti dé gbangba báyìí kì í ṣàṣírí mọ́. Ẹ gbọ́. Ẹ dákun. Ìbéèrè kan ni mo fẹ́ béèrè lọ yín. Torí pé ọmọdé gbọ́n àgbà gbọ́n ńlá ìdálẹ̀ ìfẹ́. Ẹ dákun. Kí ni tí wọ́n ní nílùú ọlọ́dán lọ́hùn-ún táwa ò ní nílẹ̀ yìí tí wọ́n fi lérò wípé àwọn ń ṣàgbà wa nílẹ̀ yìí?
Bàbá, kí ẹ pẹ́ fún ọ. Kò sí nǹkan àmúṣowó tí ìlú ọlọ́dán ní táwa ò ní ní ààyè. Kódà a tún ní nǹkan kan jù wọ́n lọ. Bàbá, àwa ń dẹdú ẹja ní ààyè, ìlú ọlọ́dún ò dẹdú ẹja. Ní ààyè la sì ti wá ń kó ẹja lọ sọ́dọ̀ wọn.
Kí ni mò ń wí, kí ni ń wí? Mò ń wíru, ò ń wíru. Ẹja.
Lógun ọ̀fẹ́ o. Ẹ̀yin, gẹ́gẹ́ bí èrò tèmi, àwọn ìlú ọlọ́dán lọ́hùn wọ́n fa àwọn nǹkan kan jù á lọ. Wọ́n láwọn nǹkan kan táwa ò ní níhìn lọ́dọ̀ tiwa, tí mo sì rò pé tí wọ́n ní gan òun ni wọ́n fi ṣàgbà tiwa ní àyín. Lógun ọ̀fẹ́ o. Kára ó lé o.
Nílùú ọlọ́dẹ lọ́hùn.
Kára ó lé o. Lógun ọ̀fẹ́ o. Lógun ọ̀fẹ́ o. Lógun ọ̀fẹ́ o.
Mo fẹ́ kó ṣàlàyé nǹkan tí wọ́n ní táwa ò ní tí wọ́n fi ṣàgbà wa.
Lógun ọ̀fẹ́ o. Èmi rò pé gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé nílùú wọn lọ́hùn ọba ni wọ́n ń jẹ, ọba aládé sì ni pẹ̀lú, tán sì tún láwọn ìjòyè tó ń tilẹ̀kẹ̀ ọrùn. Àmọ́ lọ́dọ̀ tiwa ní ìbálẹ̀ làwa ń jẹ, gbogbo wa náà la sì mọ̀ pé abẹ́ ọba ìní baálẹ̀ wà, tó túmọ̀ sí wípé abẹ́ ìlú wọn lọ́hùn nílùú wa wà.
Ẹ̀yin ọmọ yìí. Èrò mi bẹ́ẹ̀ papọ̀ mọ́ tọmọkùnrin sọ, orí wí, orí wí. Àmọ́ ẹ wo, ọjọ́ kan là á sòfin mọ́ lọ́la là mi. Bẹ́ẹ̀ ni mo sọ. Torí wípé àtòkèrè báyìí ni olójújì ti mẹ́kún sun. Ó ti dógún, ó ti dìjà. Mo fẹ́ kí kálukú yín bẹ́ẹ̀ bá ti padà sọ́dọ̀ àwọn òbí yín lẹ́dẹ̀. Ẹ sọ fún wọn. Ẹlẹ́mi ògùn jọ bí anípẹ́láyà bí ìrà òdégbòdewé òdebí ìjàdẹ́kùn. Tí mo pa lógun títí tí mo dé fi ìbọn. Ẹ sọ pé mo ní gbogbo òsákọ́lẹ̀ pátápátá wọn mọ̀ kò lọ sábọ̀ lọ́dọ̀ mọ́. Ó ti dópin. Ẹ gbọ́, àwa fúnra wa lágbára wa lẹ̀ nínú ọdún yìí sí ni.
Lógun ọ̀fẹ́ o.
Bẹ́ẹ̀ ni, ogun ni ó dì, yóò dìjà. Èmi fún ara mi wọ́n lọ rẹ ibi tó baálẹ̀ létí torí pé wọn ò ní tẹ̀yà kí ìsàlẹ̀ wúre. Ẹ lọ rẹ gbáradì ogun, ó ti dìjà.
Ẹ kalẹ̀.
Ilẹ̀ òde.
Ìlàrí ọ̀kàrẹ̀ ọ̀pẹ̀lẹ̀.
Kábíyèsí mi ṣe yín pẹ̀lẹ́, ó káwọn ń bọ̀.
Ọ̀kàrẹ̀ láì.
Ẹ kalẹ̀. Akẹ́rẹ́ òkú o. Adùgbẹ́ níjà bàbá nílé bàbá lógun, àwògògò fà lójú alátàn, onílé orí ọrùn ọkọ̀ àṣàbí àṣọ. Kábíyèsí o, akẹ́rẹ́ orí mi rèé.
Àbíyèsí o. Àfi bí a ṣe rí ìlàrí o. Ó ní ẹni pàjáwìrì o, ká yọjú sí yín láàfin. Ìdí rèé tẹ́ ẹ fi rí a o.
Ó jèrè olóyè baálé Èkó tán.
Àṣẹ o kábíyèsí.
Ẹ̀yin olóyè, ẹ má bínú pé mo pè yín ní pé pàjáwìrì. Mo ní kí n fi tó yín létí ni wípé mo ti ránṣẹ́ sí Àrọ̀nì kó rán àwọn ẹ̀ṣọ́ rẹ̀ lọ sí gbogbo ìlú kéréje kéréje tó wà lágbègbè wa kí wọ́n gbé ìṣàkọọ́lẹ̀ wá. Èyíkéyìí tó bá wá kọtí ikún tó kọ̀ tí ò fẹ́ san ìṣàkọọ́lẹ̀, mo ní kí Àrọ̀nì kó kógun jà wọ́n. Àbí kí lẹ rí sí?
Ẹ̀yin lóye, ẹ tún bá bọ̀ o, ẹ tútù bẹ̀rẹ̀ o. Kí ló wá dé tẹ wá sọ̀rọ̀ ayé dolúdù kalẹ̀ tẹ́ lè sọ̀rọ̀, tẹ́ sọ̀rọ̀ ayé di alẹ́ nu má lè fọ́n bíi ti pẹ́pẹ́yẹ? Mo sọ̀rọ̀ bàǹtàbàǹtà kalẹ̀ báyìí, kò sí kankan nu yín tó lè fèsì sí.
Kábíyèsí, àìsàlẹ́nu má lè fọhùn o.
Bẹ́ẹ̀ni.
Àwọn èso lúndù mẹ́ẹ̀bẹ́yìn lọ́lọ́run jogún ìlú yìí fún. Èyí sì kéré lórí ntẹ́lẹ́dùn àbá ṣe fún. Ẹnu yín làṣẹ wà. Ẹ sì ti pàṣẹ nínú ìlú pé kárọ̀ ni ó káwọn ọmọ rẹ̀ règbèríko kán rè gbàsàkọ́lẹ̀ wá, èyí tí ò bá mú wá kán kógun rèé jabẹ̀. Ìbọn la ẹnu olórí ńláṣẹ pẹ́ sí.
Bẹ́ẹ̀ni.
Sáwà pé ká ẹ̀ tó kó àṣẹ ẹ̀yìn jẹ ni láéláé kò lè rí bẹ́ẹ̀. Kábíyèsí o.
Ẹ wo, bóun yín kẹ́ gbọ́, bóun yín kẹ́ gbà, ohun tí ń ṣe ohun mo ti ṣeun.
Kábíyèsí o.
Àkápò ogun o! Àkápò ogun o! Àkápò ogun o! Lóògùn ọ̀fẹ́ o.
Ìkòyí ẹ̀sọ́ ọmọ àgbọ̀nyùn ẹ̀sọ́ kò yí gbéra nílẹ̀ odidi ogun tó lọ. Ẹ̀sọ́ kò yí ọmọ ẹrù ogun fìsànfìsàn. Ìkòyí ẹ̀sọ́ tapọ́tapọ́ ẹ̀fí dẹ́rù ogun bani. Ogun ló burú ẹ̀sọ́ òdélé pé ogun ló burú ẹ̀sọ́ òpè àwọn ló kọ. Ẹ̀sọ́ kò yí ọmọ ẹrù òfà.
Lóògùn ọ̀fẹ́ o.
Ogun àjàwẹ̀ yìí ló múlé Oníkòyí wù mí, ogun ojoojúmọ́ ló múlé bàbá wọn sùn mí lọ. Ẹ̀sọ́ kò yí ọmọ ẹrù ogun fìsànfìsàn. Àádọ́jọ lẹ̀sọ́ ń lé gbọ́n alápótá bí irun ló gbé ẹran ojú ogun, ẹ̀rìn dín sunlé, ẹ̀rìn dín sòde, ẹ̀rìn dínú wọn ló sókè èèpẹ̀. Ìkòyí ẹ̀sọ́ gbéra nílẹ̀ odidi ogun tó lọ.
Ọ̀rẹ́ yọ méjì tó kù mọ́ agogo dẹ ni wọ́n fi ń wá àrùn bàbá mi kiri akú fún wọn rí. Ẹni bá rotogun sí rotogun jìgàn tọ́dẹ dùgbẹ̀dùgbẹ̀ lárúkú aláìgbọràn. Ẹ kárí ẹ̀yin ẹ̀ṣọ́ mi, ẹ sóríire. Ìrankíran tó ti lè mú kẹ́ ẹ wá, ẹ̀ka kẹ́ka tó ti lè mú kẹ́ ẹ yà, ẹ máa jàjà ṣẹ̀tẹ̀ ni. Tẹ́ ẹ bá ṣe tán tẹ́ ẹ fẹ́ kéré ogun lọ lé fúnra yín, ẹ̀yin náà ti mọ̀ pé dọkùnrin ìlúkìlú tó bá fẹ́ dojúkọ̀ lù tẹ́ ẹ wà, gbogbo àṣírí rẹ̀ lẹ́ẹ̀ ti mọ̀. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ kọ́ pé dáadáa. Ọba ti gbéṣẹ́ dé o, àsìkò àti máa gbà sákọ́lẹ̀ ó ti tó. Ọba sì ti ránṣẹ́ wá, ó ní á bẹ̀rẹ̀ sákọ́lẹ̀ náà láti máa gbà nínú oṣù Ẹrẹ́nà tá a wà yìí lọ. Ìlúkìlú tẹ́ ẹ bá sì ti dé, tẹ́ ẹ bèrè sákọ̀lẹ̀ lọ́wọ́ wọn tí wọ́n fẹ́ fọwọ́ kọ́ra, àbí tí wọ́n ń tìrì gọ̀, àbí tí wọn ò tiẹ̀ fẹ́ fetí sí tẹ́ ń sọ, ẹ má pààyàn, ẹ má gbẹ̀mí. Ẹ bá ti gbà sákọ̀lẹ̀ tẹ́ nígbà ìlúkìlú tó bá ṣe yìí, ẹ mú dè, ẹ gbé wálé lóye, ẹ má gbẹ̀mí èèyàn. Ẹ gbọ́, ẹ ṣe yìí níwọ̀ntúnwọ̀nsì nítorí jagunjagun tẹ́ ẹ jẹ́, kẹ́ ẹ lè rérè ogun jẹ tó bá dọ̀la. Òtítọ́ là fi ṣe jagunjagun, èyí tí ò bá ṣẹlẹ̀ lẹ́yìn a gbọ́dọ̀ rò ń wájú.
Bàbá, tá a bá wà lọ gba ìsákọ́lẹ̀, ṣé tẹ̀lé wa lọ ní àbọ̀dù ọwọ́ wa nìkan là ń dá lọ?
Àwò èyí ti ṣe ẹsẹ̀ṣẹ̀ ń dá lọ ní.
Bẹ́ẹ̀ ni àṣẹ mọ́ lọ.
Èyí tẹ̀ ń lọ yìí ẹ lọ, tẹ́ ẹ bá ti wọlé sí yàrá agbára 16 lálẹ́ yìí, tẹ́ ẹ bá fi jí láàárọ̀ kùtùkùtù ọ̀la, ẹ gbéra gbogbo ìlú tẹ́ ẹ bá dé, ẹ rí pé ẹ tẹ́bẹ̀ wò, ẹ sì rí pé ẹ fọwọ́ ba nǹkan bọ̀ bẹ́ẹ̀. Tó bá di ní kùtùkùtù ọ̀la, ẹ máa jí lọ.
Lóògùn ọ̀fẹ́. Ogun ò dàbí iyán, ogun ò dàbí ẹ̀kọ, ogun ò sì dàbí à ń sùn ta yẹ ẹni lọ́ọ̀dẹ̀. Ogun kọjá tá à ń wí.
Ẹ̀yin ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́. Bẹ́ẹ̀ ni arọ ni ẹ fàdúrà ràn wá.
Lóògùn ọ̀fẹ́ o.
Kí ló dé?
Káyọ̀ lé o. Àwọn ọmọ ogun.
Fàyàbalẹ̀ fàyàbalẹ̀ kó sọ̀rọ̀ kó sọ̀rọ̀ ká gbọ́.
Àrọ̀nì ni o. Àwọn ọmọ ogun àrọ̀nì wọ́n ti wọnú ìlú. Kọ́ wá mọ́ jẹ́ pé wọ́n wà gbérù wá látẹ̀yìn ni mo ṣe ní kí wọ́n sáré sọ fún yín o.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ rí báyìí? Ṣé ẹ mọ̀ wípé àrọ̀nì ti fi ọwọ́ ara rẹ̀ ó ti fi gọ̀gọ̀ fa tí ó wọlé lọ́rùn? Sẹ́mi ọ̀wà àjókòó sí àìwọ̀n ọjà rọ̀ ni ọ̀wá dí mi mọ́lé.
Ó yá, gbéra kan, gbéra kan, gbéra kan, gbéra kan.
Ṣé ẹ rí báyìí? Ǹso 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 ń bí ọ wà.
Wọ̀ bí àlàpà alákòóta bí ìran.
Ọ̀nà báyìí, ọ̀nà báyìí.
Àwọn dà.
Bákòkú tiye tiye ọ̀pẹ́ kú ní sẹ́wù mẹ́kú lẹ́nu ọ̀pẹ́ ìjà ní sẹ́wù mẹ́jà lẹ́nu bíbí bá fojú lẹ́kan tó kókò ní nígbà òkú òní pa ní òkúta kìdìdì onímọ̀ níta.
Àkọ́dé ẹ̀rí ilé àkọ́dé ẹ̀fọ́ ìsàbẹ́ ìsà ìjòkẹ́jọ́ tàbẹ́ tàbẹ́ làwọn orí wọn làgbọ́ orí náà ní fìlà jùkújù kò sí ẹ̀fẹ́ yìí. Ibùkún kọjú kọjú lóko tí wọ́n pè bọ́ orí náà gbàdì lóko tí wọ́n ṣe ẹ̀tù aramandoko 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 tó ti ní ẹkúrò pẹ́já lóko tí wọ́n fi àjà òkú tẹ́lẹ̀ dáadáa yẹ kó nítorí àtẹ. Arọ ni.
Ẹ ní lọ láì farapa lónìí.
Arọ ni ọwá lónìí tó wá èmi gángan ló fojú kàn yìí ibi àràbà rẹ bá sì ṣubú síbà ìbẹ̀lẹ̀gùn rẹ̀ ọ̀rà sí.
Lẹ́yìn lónìí lónìí òní náà ni kò ní dọ̀la.
Ajá tí ó pàdé ìyẹnu rẹ̀ ọ̀sẹ̀ jẹ. Arọ ni.
Èmi náà fẹ́ sí òun.
Ó fojú kàn mí lónìí.
Gbogbo agbára tó ní láàrin lónìí ni mo fẹ́ kọ́ ọmọ wa sà fún mi.
Èmi tí mo dágbó ọjọ́ sórí omi, mo dágbó ìjẹ̀bọ̀ sí bèbè odò, mo yí gbirigbirigbiri, mo yí díjú kú.
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Òní náà ni wọ́n mú ọ fọ́nrán òwú kan ní ọgbàjà nàkú rẹ̀ dè níbi tá a wà yìí.
Ẹ̀yin ó ti dójú ẹ̀ báwọn. Gbogbo agbára tó o bá ní láàrin ni kò máa sa.
Ìkọ̀ọ̀kan lẹ́kùn tán ẹ̀ tó bẹ́ẹ̀.
Búrọ́kúta alákan ọ̀kọ́jọ́ omi gbóná. Òní ọlọ́ni náà ló ti ṣàṣemọ́.
Èmi lùwẹ́ lókun mòmòkun lọ́sà. Mo ṣe lákàlàkà ń bí odò tí ń gbẹ̀yìn akọni pẹ́pẹ́pẹ́ ṣubú. Ńgbẹ́ tí gbọ́ kìràkìtà jàǹdàkú mi tẹ́ lọ́ọ̀rẹ́ yàdá. Tẹ́ gbọ́ iyú ẹkùn mi tẹ́ lọ́ọ̀rẹ́ yọ̀bẹ mi ògìdẹ́ ajíjẹ níjẹ yànmùyànmù. Wọ́n jọ tapátapá níbi tó wà yìí. Ilẹ̀ ilẹ̀ ilẹ̀
Èèwọ̀ èèwọ̀. Àìgbọ́ wúruwúru ajá lájà ń kóró ẹnìkan gbọ́dọ̀ gbóhùn dùgbẹ̀dùgbẹ̀ lájà ló dífá fún kékeré awo tó fà páàdì fún ọ́nà gorí èṣù lọ́ba. Èṣù ṣé òní fara rẹ̀ lọ lónìí.
ìwọ gómẹ̀ irun túborí kan àtẹlẹsẹ̀ abẹnẹ jíjà àrífà fún abẹ́fẹ́lẹ́ onígbàjámọ̀ tí bẹ́rí bẹ́ sọ kedere báyìí lójú ẹja rí lómi ìdẹ̀ndẹ́ lójú alákan odò wọn náà wò yẹrẹyẹrẹ oòrùn ojú onígbàjámọ̀ ní sọmọ lè jagun abẹ. Ó rí mi wò lónìí. Ilẹ̀ ilẹ̀ ilẹ̀
Èèwọ̀ èèwọ̀. Àtàbàtì iná o, ẹ biribiri òjò, òkìrí ta lórí ta ọ̀run, ògiri mọ̀, òtùwútùwú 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 fẹ̀ wọ́n ló tu lójoojúmọ́. Ọ̀gẹ̀rẹ̀ mọ̀ gbóhùn tó ọ̀run ni wọ́n gbé jẹ́, ọ̀run ni wọ́n gbé jẹ́.
ìwọ ìwọ.
Níwọ̀ tó o bá wọnú holẹ̀ wọ́n bá ọ débẹ̀.
Balẹ̀ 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 jáde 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 sí jáde sí.
Ògúnjọbí, kà sí nǹkan.
Ọwà ogun ti bẹ́jú kẹ́kẹ́, ogun ti fọnájú, arọ ni mọ̀jà lógun tó jẹ́ pé ogun kí n kàn lọ pa kí n dé pa ni. Káwọn ọmọ mi péréte wọ́n sì lọ rè mú àrò ni wọ́n dì í lókun fún wọ́n sì gbé wá bá mi bùdó ogun. Àrò nípa àwọn ọmọ ọ̀hún.
Mo sì wí fún ọ tó o. Àmọ́ ológun ò dàbí iyán, ogun ò dàbí ẹ̀kọ, ogun ò dàbí à ń sùn ta yẹ ẹni lọ́ọ̀dẹ̀. Ogun àrò ní kọjá ogun à ń fọwọ́ ẹ̀rẹ̀ ẹ̀rẹ̀ mú.
Baálẹ̀ ọkùnrin làrọ̀ ni ọkùnrin lèmi. Bẹ́ẹ̀ ni ogun jíjà kò bá ń lẹ́rù, iṣẹ́ ẹ̀ bàbá tèmi ni. Kò sọ́gun kan tí ìfanájú tó ń wà yóò ní sẹ́tẹ̀ rẹ̀. Àmọ́ mo fojú àgbàrá wo kú dẹ́ ti àrọ̀ ni mọ̀jà. Èmi ọ̀wá ní wòran kó gbé mi lọ kí n má bàa dẹran olúwẹ̀rí.
Ògúnjọbí ọtí wá tùlù mọ́ òun lórí.
Baálẹ̀ ìpàdé mi àtàrọ̀ ni ọkẹ́ kan oṣù báyìí. Tẹ́mẹ̀rì ó fojú kanjú.
Ògúnjọbí,
Àrọ̀ ni
àfìgbà tó tùlù mọ́ òun lórí porogodo.
àrọ̀ ni baálẹ̀ àrọ̀ ni.
Gbogbo ntọ́pọ̀ lọ́ba Gẹ̀ẹ́sì kò tẹ̀jọ́ ni. Ṣébi tá à ń sábọ̀ rèé, òní lè sá sí.
Ejò rẹ tó bá lóun ó gbọ́pọ̀ lọ́mọ yóò ha lọ́ fún un.
Níwọ̀ láàrin ibi tó wà yìí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Àrọ̀ ni ọba mi falágíjù. Ó tún tẹ̀lé mi dé lù tí ẹ forí mi sọ. Ìyá yín tó tẹ̀lé mi dé ló kù sí ibi àràbá bá ṣubú sílẹ̀kùn rẹ̀ rà sí.
Níwọ̀ níwọ̀ asáni fọ́nrán làwọ̀ kú ọ̀tẹ̀tẹ̀ láàrùn láwọ̀ ọ̀run ìkúlé bẹ̀ ní àti jẹ nǹkan tó kù.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ẹ
Ẹ wáyọ̀ wá.
lọ́bẹ̀ mo di jọ ọ̀gẹ̀dẹ̀ lójú gbẹ́nàgbẹ́nà, mo di pátákó ẹ̀fọ́ lẹ́nu ajá. Mo ti dẹrù jẹjẹ, mo dẹrù jẹjẹ, mo dẹrù jẹjẹ. Òjì kùtùkùtù pé bọ́ ti kú làlújá, mo Gẹ̀ẹ́sì dúdú wọnú gbọ́ àwúrẹ̀ bẹ́ẹ̀ mo dàbọ̀ rán gbogbo lẹ̀kílẹ̀. Ìwọ wo?
Yẹtúmí
Ẹ̀wọ̀n ìta tiẹ̀ lẹ́ẹ̀mejì, wòròwò lajá ta. Ìkànnì ìta tiẹ̀ lẹ́ẹ̀mejì, wòròwò lajá ta. Òkété tó jásẹ̀ ó súnjọ́ kú rẹ̀ wájú ni ìwọ wọ́n mú ọ bọ́ bá wọnú ìhó lẹ̀.
Ọláìdé, owó nǹkan, owó nǹkan, o ò rí ọmọ ọba tí ń bọ̀ ni. Sáàkì o, sáàkì o, sáàkì o,
Ọjàre.
Sáàkì o, Sáàkì o, Sáàkì o, sáàkì o, sáàkì o, sáàkì o, sáàkì o.
Sáàkì o. Sáàkì o.
Ṣé a sọ pé Elédùà sòjòrò ni?
Lọ́nà wo?
Ó rí bó mo bá ti rẹwà ni.
Ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa.
Ó rí bó ti pupa fò bí ẹ̀yẹ iná, ó pọ́n rò bí òdòdó. Ejò nìní ló rẹwà. Níjó ní tá a lọ sí oko kìíní tá a rí jò nìní, mo mọ̀ pé jò nìní rẹwà, àmọ́ bó ti rẹwà tó, ọmọ ọba rẹwà jẹ́ jò nìní lọ.
Wo má jẹ́ ń tán ẹ̀yin èèyàn mi, látìgbà tá a ti wà ní àyín tí mo ti ń fojú kan ọmọ ọba, kò síjọ́ tí mo rí ọmọ ọba báyìí, gbogbo èrò yòówù kí n máa rò yóò sá lọ lọ́pọlọ mi. Ọmọ ọba ti kó sí mi lọ́pọlọ. Gbogbo bí ṣe wá rí lára mi bó ṣe kọjá òun, ó wá dàbí ẹni pé kó kàn tiẹ̀ sún mọ́ mi, ká sì dì mọ́ra wa, ká wá dì mọ́ra wa ẹ̀yìn lẹ́yìn rẹ̀ kí wọ́n wá bẹ́ orí mi. Á jẹ́ pé ikú ogun ìnípa kíkanjú, ọbẹ̀ tó dùn ìnímọ̀ lágbẹ̀yìn. Bẹ́ẹ̀ ni ṣe máa rí lára mi. Ọmọ ọba yá yìí o, ọ̀yá yìí.
Òmùgọ̀ paraku.
Elédùn àmọ́ sí bíbí ò ti wù.
Àṣẹwà.
Sí bó mọ́ dàbí káfíńnù kóra wa lórí báyìí, ká sì bẹ orí mi.
Ẹ ráwọn amukun mẹ́kọ̀ọ́.
Ọláìdé.
Àtọ̀mùgọ̀ lẹ́yìn méjèèjì.
Àhà lọ́nà wo?
Yé ìmọ̀ pẹ̀lú òmùgọ̀ èyí tó tún ṣe ń dàgbà yín dàgbà àtọ̀mùgọ̀ wọn yẹn. Ẹ mọ̀ gan o, èmi fúnra mi. Èmi ọkùnrin takuntakun tí wọ́n ń pè léèyàn. Léèmí Ọláìgbé, ẹni ṣe ló dàbí kí wọ́n gbé èmi àtọmọ ọba kí wọ́n wá jọ gbé wa nínú yàrá kan náà. Kí àyè wá gbà mí kí n tún sùn dé sàlẹ̀ àná. Irú mi kẹ̀sì a jẹ́ pé lọ́ba wá di àárọ̀ ọjọ́ kejì kí wọ́n wá bẹ̀ lórí.
Ajẹ́pàdúrà yọ Ọláìgbé gbà lórí mi nu. Ilé yìí wà ń wí kàtàkàtà lánàá.
Ó sì ọmọ ọba lásán wò.
Bẹ́ẹ̀ni, ọ̀fẹ́ ìbálẹ̀ ọba jẹ́.
Kí láǹfààní tó wà bẹ́ẹ̀ yàn ọba wa kù sá.
Tó bá bá bọ̀ ọmọ
Yóò bẹ̀rí rẹ̀ fún
Wọ́n bẹ̀ kọ́tà jẹ́ tuntun sísàlẹ̀ kòkó.
O tún dọ́rọ̀ kan lọ́nà o.
Ẹ gbọ́, èmi lẹ rí lọ́bẹ̀ tẹ́ fi garu ọwọ́, èmi lẹ rí tẹ́ fi ń ṣẹnu yántanyàntan yátiyàti sí Jọládé mi ọmọ ọba.
Ẹ wo ẹ̀yin ìjòyè, àwọn òwì nǹkan kan, àwọn kan ń ṣàwàdà láàrin ara wa ni, àwọn òwì nǹkan kan.
Ṣẹ́kẹ̀ṣẹ̀kẹ̀ ẹ ṣépè fún ọ. Kábíyèsí, ẹ̀ǹtí mo wí nù. Àwàdà ni wọ́n ń ṣe. Ẹ fi àwọn eléyìí lọ́rùn lẹ́bi.
Àmọ́ àríbi bí wọn ló kọ́kọ́ sọ̀rọ̀, wọn náà sọ̀rọ̀ àbí.
Àbíyèsí o, ẹ̀yin olóyè, ẹ sì wá mọ̀ wo àwa kàn ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ láàrin ara wa ni. Àwàdà lásán làwa ń ṣe. Ìgbà tí bí ọmọ ọba ṣe ń kọjá lọ, ẹni àṣé ọmọ ọba o, àṣọ rẹwà báyìí o, àṣọ ọmọ ọba yá yìí o. Èmi bá tiẹ̀ sì wò pé bó tiẹ̀ ṣe ẹ̀ẹ̀kan péré kọ́mọ bó dì mọ́ mi o, lẹ́yìn rẹ̀ okun ó sì bẹ́rì mi dànù, á jẹ́ pé ọ̀run rẹ mọ́ lọ́nu. Àwàdà lásán làwa ń ṣe o.
Ṣé n tó wí nù?
Bẹ́ẹ̀ ni bàbá.
Kábíyèsí, sẹ́rí irú eléyìí tí ń sọ̀rọ̀ yìí nìsín, bí ìgbà téèyàn bá kankan tẹ, bí ìgbà téèyàn kan tẹ ara rẹ̀ jẹ ni. Àwàdà ni ẹ ń fi ṣe. Ẹ ń dọ̀bálẹ̀ ká túbà lọ́wọ́ kábíyèsí, kábíyèsí ọ̀dáríjì yìí. Kábíyèsí ọ̀dà kọ̀ bá ní dáríjì wá. Dáríjì wá kábíyèsí.
Má ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Alára ní ara òròhun, oníkó àìsùn, oníkó àìwo. Jẹ́ wọ́n sọ ohun tí wọ́n fẹ́ ká lè ṣe fún wọn.
Ń gbọ́, kí ni ìwọ tún fẹ́ sọ o?
Mi kàn sọ pé kí èmi àtọmọba kákàtí ẹ fẹnu kóra wa lẹ́nu lásán kẹ́sì bẹ́ orí mi. Àwa kàn fi ṣàwàdà láàrin ara wa ni, kódà gan ìmọ̀ pé àmọ̀pọ̀ mọ́ bá gbọ́.
Kábíyèsí, ẹ mọ̀jà dára láàmú. Àwọn eléyìí aláìní nǹkan ṣe ni wọ́n. Ṣe rí ní tèmi rò lọ́rọ̀ wọn ni pé oko tí ń rò yìí, oko ń kéré. Ẹ bá fi bí ìlọ́po méjì kẹ́ ẹ fi kún fún wọn. Nígbà àwọn gan bá dé lọ́jọ́rọ̀, ó ẹnu wọn gan ò ní gbomi lè tà sí pé wọ́n jẹun. Ó ràn ní.
Ẹnì kẹta nu yín, sọ ohun tó fẹ́.
Kábíyèsí, èmi ò mọ̀ sí lára wọn.
Ń gbọ́ ọmọba.
Kábíyèsí, ẹ mọ̀ dá olójú rọ̀gọ̀dọ̀rọ̀gọ̀dọ̀ rẹ̀ lóhùn o. Òun gan ló sọ èyí tó pọ̀ jù nú ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni.
Tó o bá yẹ sọ ohun tó o wí, nìkan fìbọn yọjú ọ̀tún rẹ fún mi.
Kábíyèsí, ẹ mọ̀ ṣe bá wọn. Iná mo fi lé mi ò sí lára wọn náà ló jẹ́ ní sí lára wọn. Ntẹ́mi fi ń ṣàwàdà ò tiẹ̀ lè ṣẹlẹ̀ láéláé, kò lè ṣẹlẹ̀ láéláé. Ẹ̀gbọ́n bàbá wọn lóye. Ibo ní irú èmi ẹrú jàtijàti yìí, níbo ní tiwa rí nàkún ọmọ ọba? Débi bájọ wà nù yàrá kan títún wá sí ọmọ ọba lásán wò, bàbá kò lè ṣẹlẹ̀.
Ẹ gbani ọsàn bí ẹ ṣé èmi tó fi sẹlẹ̀rì jíjẹ, èmi tó fi sẹlẹ̀rì jíjẹ. Kábíyèsí, ẹ dákun, sẹ́yìn ìbáṣe wípé bọ́yá kò bá sí ìdíwọ́ kankan fún wa ní ìlú wa yìí, nbà ní ká mú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí kí wọ́n wá máa ṣe àwàdà fún Aláàfin, kí wọ́n máa pa wá lẹ́rìn. Aláwàdà ni wá.
Ẹ̀yin olóyè Àjọrìn, ọ̀rọ̀ rẹ ni n ó kì lẹ́yìn. Kábíyèsí, ẹ foríjì mi o. Aláwàdà lásán lásán làwọn ọmọ yìí, àwàdà ni wọ́n ń ṣe. Bóyá kẹ́ ẹ fi oko kún oko tí wọ́n ń ro tí ò ká wọn láà tí wọ́n fi ń ṣe kántankàntan wọn, kí wọ́n roko nkórí wọn ó pa, káwọ̀ ó lè mójútó ọ̀rọ̀ gidi tí ń bẹ ń lù ó. Ẹ pa tí wọ́n ti.
Ẹ̀yin olóyè, ibi tá a bá rò pé a ti bọ́gbọ́n, tá a bá bá àgọ́ ń bẹ̀, ó mọ̀ máa ń dùn ni. Àwọn bàbá wa ní pé nípa iṣẹ́ wọn láàfin mọ̀ wọ́n, nípa ìwà wọn láàfin dá wọn lẹ́jọ́. Àwọn ọmọ ẹrú yìí ti béèrè ohun tí wọ́n fẹ́, ẹ jẹ́ á ṣe nǹkan tí wọ́n fẹ́ fún wọn. Ìwọ ọmọ ẹrú yìí tó o ní ó wù ọ́ kó o dì mọ́ ọmọ ọba Jọládé tí èmi ọba Adétòrò, ẹ ó dì mọ́. Délé! Ó yá, Jọládé, lọ dì mọ́ bí mo ṣe ń wò ó. Ìwọ ní ó wù wọ́ kó o fẹnu ko ọmọ ọba Jọládé tí èmi, ẹnu wọ́yọ̀wọ́yọ̀ tiẹ̀ ẹ ó fẹnu ko gbẹ́rẹ́lẹ̀. Jọládé ọmọ mi, ó yá, lọ fi ẹnu kò lẹ́nu.
Gbẹnu bí onígbẹnu lọ gbẹnu wá.
Ó káre Jọládé, orí adé ó gbé ọ náà.
Ìlọrí ìdá.
Kábíyèsí o.
Ó yá, wàá wá kó àwọn ọmọ ẹrú méjèèjì tí mò ń wò yìí, wàá kó wọn lọ ọ̀dọ̀ abẹ́ni lórí. Kí wọ́n gbé orí wọn fóògùn, fóògùn fi ẹ̀jẹ̀ wọn wẹ̀.
Kúnlé abiyamọ o, ẹlẹ́dàá.
Ìwọ ẹrú kẹta, fún àbàdà olóyè Anjọrin, Olóyè baálé òkú tán àti ìyálóde, ẹ wàá gbéra.
Kábíyèsí o. Kábíyèsí.
Ọmọ ọba ó tẹ̀lé yín, wọ́n sì fìlàrí kan tẹ̀lé yín. Ẹ wàá lọ wá yàrá tó dáa, ẹ fi kíní burúkú tí mò ń wò yìí àti ọmọọba sínú rẹ̀ di ọjọ́ kejì. Mo kú jẹ́rìí ọmọ tí mo bí, kò jẹ́ gbà kí kíní rádaràda iṣẹ́ òun láṣọ wò. Odò dì kété tí ilẹ̀ ọ̀la bá mọ́ tán, kẹ wá mú kíní burúkú dúdú họ́họ́ tí mò ń wò yìí, kẹ́ ẹ mú lọ sọ́dọ̀ abẹ́ni lórí, kán bẹ́ orí òun náà fógun, kógun sì fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀. Bẹ́ẹ̀ ni.
Láì gbé wọ́n ní ọjọ́ àjùbà ní rántí àdá, ọjọ́ ogun bá fọná ojú ní rántí alágídí ọmọ. Síbẹ̀síbẹ̀ a kì í júbà fògùn nú kú. Ńlọ́jẹ́ mọ́ rí bàbá bá mi gbogbo ọjọ́ ayé tí mo bá ti jí. Wọ́n lóòṣà tó bá lóun ọ̀fẹ́ rí mọ̀jẹ̀sín rí, irú òòṣà náà ní parun. Ńlọ́jẹ́ mọ́ fìdí ògùn yàn ọ́. N ò fẹ́ ṣèṣe oyin tó yín sí ló ń fara kápò mọ́ yìnyín lọ́rùn ọ̀pẹ. Mọ̀ ń bẹ ń sí mọ́, mo fẹ́ kí wọ́n mọ̀ pákọni ní tinú akọni jáde lọ́jọ́ mọ́ ṣàlàyé àwọn nǹkan wọ̀nyí fún ọ. Bó o bá gbàgbé gbẹ́rẹ́ tí mo sin sí oríkèéríkèé ara rẹ, ẹ̀bùn tá a jó tá a kó nú àdó ẹ̀fọn. Ǹjẹ́ o rántí ọfọ̀ tí mo lọ́ọ̀mọ́ pè sí bó bá tásìkò àti lò? Mo ti gbàgbé. Máa gbọ́. Ó mú àtẹ́lẹwọ́ rẹ báyìí, wọ́n máa ra mọ́ra wọn títí tí ó fi gbóná. Wọ́n máa pé òun wò mí, mò ń wò ọ́ gbangba lọ́dẹ wẹran lóko. Adífá fún àjàlọ ìjímèrè, èyí tí fàtẹ́lẹwọ́ rẹ̀ pé gbogbo ẹranko pé wọ́n wá jó. Ó dàṣẹ, ó dè mọ́. Ẹ̀yin ológìnní ò gbọ́dọ̀ kanlẹ̀ bọ́wọ́ bá já ń para. Àṣẹ àjàlọ ní tìjímèrè ọ wá ṣe. Gbogbo ara tó bá wù ọ́ ni ọmọ dá lẹ́yìn tó bá ṣe.
Ah, Ọláìgbé, àbí kí náà ti ń pè ọ́? Ah, àṣọ dápé lọ́mọkùnrin báyìí. Kódà n ò mọ̀ pé bó ti rí rè.
Bó ló ṣe rí? Bó ló ṣe rí? Lémi tó yẹ pé kílẹ̀ má tì í mọ́ ni. Ó ti dèrò ọ̀run.
Ah ah, ikú bíi ti bó o.
Ewu làmọ̀ràn bí ní Ọ̀yọ́. Tó róyìn tó gbé kété lérí tó níbo lóore. Kì í sì wọ náà ni ó sọ gbogbo ń tá a sọ. Táwọn ò tiẹ̀ mọ̀ pọ̀ gbọ́. Tó sọ fún bàbá rẹ̀ tọ́rọ̀ ẹ̀mí méjì tó fi dèrò ọ̀run.
Ọ̀rọ̀ rẹ yé mi, àmọ́ mo ti b'Elédùà dá májẹ̀mú pé ọkùnrin kọ́kùnrin tó bá ti kọ́kọ́ gorí mi, òun ni wọ́n fi ṣadé orí. Àti pàápàá ọmọ ọba ni mí, kò ní dáa kí ọkùnrin kọ́kùnrin máa bà mí téètéèté láàárín ìlú. Fún ìdí èyí, kò síkú kankan lójú rẹ o. Kàkà tó fi kú, èmi ni wọ́n yà kú. Ṣó wá rí bí ààfin ṣe tóbi tó, kò sí ọ̀nà tí ò yé mi bẹ́ẹ̀. Ọláìgbé, wo á sá lọ ni o.
Àjírí ọmọ bá ń kọ́.
Wọ́n wà yẹ̀wò.
Ọmọ bá ń bẹ ń yẹ̀wò. Èmi wá ní wọ́n ṣe ń yà yín.
Sáàkì ló ní bọ́ta látàlẹ́ àná.
Sáàkì ní ọbọ̀ ọ̀tà ìta ló wà látàjì àná.
Bẹ́ẹ̀ mo ti wà níbí o.
Lòún yá tútù. Ó sì ní ẹ̀ ń bẹ ń yẹ̀wò.
Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Aláwọn méjèèjì náà wà ń bẹ̀.
Wọ́n ń bẹ́ ń yẹ̀wù.
Mo gbọ́ wọn ní ìsìn.
Ọgbọ́n wọn ní ìsìn.
Tí wọn á máa parọ́ fún ọ ni.
Sáàkì o, Sáàkì o.
Sáàkì o.
Ó sì ló ti gbóhùn wọn ní ìsìn.
Wọ́n wà ń yẹ̀wù sẹ́, wọ́n gbọ́ wọn ní ìsìn.
Elédùn àwọn ọmọdé nǹkan kan sọ mọ́ ọba. Kó mọ̀ sí pé nǹkan kan ti ṣe. Sáàkì o.
Bẹ́ẹ̀ wọ́n fẹ́ dán lónìí.
Bíbọ́ ọlọ́ọ̀gbọ́n wọn ni.
Àní mo gbọ́ wọn.
Ọ̀dà mọ̀ ń bọ̀. Sáàkì o, Sáàkì o. Ẹ̀fún bẹ́ẹ̀dì. Wọ́n àjò kínní ni. Ó sì lórí ẹ o. Sáàkì o, Sáàkì o, Sáàkì o. Nǹkan sí ọ po. Bíbọ́ ọlọ́gbọ́n wọn ní ìsìn.
Tí wọn ò sì yẹ̀wù.
Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kí mo lọ sí ọ. Lọ́ọ̀rẹ́ mú ọ wá nulẹ̀.
Sáàkì ò sì yẹ̀wù.
Kọ́ ọ lọ wọ̀ wá yẹ̀wò bóyá wọ́n ti wá dókínní.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ilé ọkọ mi, pẹ̀lẹ́ ńlẹ̀ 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 pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, omi tán omi tán, ilé ọkọ mi, ńlẹ̀ ńlẹ̀ ńlẹ̀, gbórí òkè díẹ̀, gbórí òkè díẹ̀, sírí òkè sírí òkè.
Ìbá ló ṣẹlẹ̀.
Káàbọ̀, ìyàwó rẹ ni.
Jọládé.
Èmi ló ṣe ọ́.
À ń jẹun lọ́wọ́ nínú ilé náà ni, lèbí bá sì ń gbé gbogbo àmàlà tó jẹ ló ti bì.
Yóò sí nǹkan.
Ǹlẹ́ Jọládé, ó tó gbó tó ti ṣe nǹkan àlejò rẹ gbẹ̀yìn.
Ìyá wa, ó ti ń lo ko òṣùpá 2 báyìí.
Alágbàlagbà ìyanu ni mo náà bí tí mò ń wò ńlẹ̀ yìí, ẹbí ayọ̀ ni. Ọláìgbé, ìyàwó rẹ ti fẹ́ ra kù. Ayọ̀ abara tíntín. Náà bọ̀ ní ilé ọwọ́ jàmùlà rẹ tó kù o.
Sẹ́ràn sẹ́ràn a máa lẹ́ni yìí jẹ́wọ́ fún kábíyèsí ọba Adétòrò.
Jàyínfà.
Ifá yìí sọ̀rọ̀ o.
Kí ni Ifá sọ?
Ifá ní ẹ̀jẹ̀ yín kan wà tẹ́yìn àti ẹ̀ ti ní gbólóhùn asọ̀ nígbà kan rí tó gbóná girigiri tó sì ṣokùnfà tẹ́jẹ̀ yín ọ̀hún tó fi bínú sí yín gidigidi gan.
Ẹ̀jẹ̀ mi.
Ẹ ronú sí i.
Ẹ̀jẹ̀ kan tí mo ní náà lẹ́gbọ́n mi. A ní gbólóhùn asọ̀ lóòótọ́ lọ́jọ́ tó ti pẹ́. Àmọ́ mo bẹ̀ wọ́n nígbà náà, wọ́n sì ní àwọn ti dáríjì mí.
Kábíyèsí, ọ̀rọ̀ tákú wárápá bá sọ òde ọ̀run ló ti wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mèmí jẹ́ àyìnfá ọmọ bíbí babaláwo asánpẹ̀lẹ̀ bí ẹni tọ̀run bọ̀ wá sáyé. Wọn ò dáríjì yín o. Bẹ́ẹ̀ ni bàbá, àìdáríjì yín ọ̀hún ló ṣokùnfà làásìgbò yìí tí ń ṣẹlẹ̀ nínú ìlú wa yìí. Pàápàá jùlọ tọmọ yín Jọlá Adé tá a rí láàfin mọ́.
Jàyínfà, abẹ́ ti gán ọmọ lọ́wọ́, ó ti fi abẹ́ sílẹ̀. Kí ni ṣíṣe báyìí?
Bàbá, tí ìbá ní fi dúdú bo funfun lójú fún yín kò lẹ́bọ, bẹ́ẹ̀ ni ò létùtù. Ọ̀bẹ tá a fi kọlà sójú sìgìdì iná là á fi parẹ́. Àfi kẹ́ wẹ́gbọ́n yín ọ̀hún kàn. Ẹ bẹ̀ wọ́n ní bíbí akin, ẹ folúwo bẹ̀ wọ́n. Tí wọ́n bá ti dáríjì yín, làbùṣebùṣe lẹ́kú ọ̀bà máa ké bí eku, lẹ́yìn ó máa ké bí ẹyẹ, lọ́mọ èèyàn máa fọhùn bí ọmọ ènìyàn. Bó ti jẹ́nu bàbá.
Ó dà kò burú, n ó gbégbèsè lórí ẹ̀, n ó sì padà fún ọ lábọ̀.
Ìwọ náà ni wọ́n ti ń bẹ̀ látàárọ̀. Orí bí ṣe ń bí ọ tèmi náà ń bí ọ. Ó tún forí adé bí ọ. Dákun ọkọ mi, mọ́ bínú. Fi èdè nù. Tá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, a sì fòsì fà mọ́ra.
Ìyá mi, ọ̀rọ̀ àtọ́dún ò sọdún o. Mo ti dáríjọba Adétòrò tipẹ́tipẹ́. Ó dà ọ̀bẹ gé mọ́ lọ́wọ́, ọmọ sọ̀bẹ́lẹ̀ sọ̀bẹ̀ ò ti ṣe ohun tí ó ṣe ni. Ńgbà wọn fọ ọ̀rẹ́ rẹ bẹ̀ tó ń ṣagídí, tó bá fi ọ̀bọ̀ ọ̀rẹ́ rẹ ṣé ó para rẹ ni.
Ọ̀dà ọ̀kàrí ọkọ mi.
Mo ti dáríjì.
Akéré òkun, ọ̀dùgbẹ́nijà, ọba ńlé, ọba lógun, ọkọ mi abetí ìlú kára bí ajere, ọ̀kàrí láì, ọ̀kàrí ọkọ mi.
Àmọ́ ìyá mi, Ju gbogbo ẹ lọ, ẹ fún mi ní ìṣẹ́jú péréte, mo fẹ́ yára débi kan wéré.
Ọ̀dà.
Ń padà bá yín nìsín.
Ọ̀dà.
Mo dé tán.
Ọ̀dà. N ò sọ fún ọ kó ti gbọ́. Ó ti gbọ́, kò sí nǹkan kan mọ́. Fọkàn ẹ balẹ̀, fọkàn rẹ balẹ̀.
Ògúngbè, Ògúngbè,
Kejì báyìí.
Ògúngbè, Ògúngbè.
Ẹ̀gbọ́n ọba, àlejò ńlá mo gbà yìí o.
Bóòlù. Ẹ mo ti wọ̀ ń yẹ̀wò.
Ẹyin èmi náà ní kí n sáré já ewé kan bí, àmọ́ ewé ń rí, mo wá fẹ́ lọ apá kejì.
Mọ́ lọ àbàkejì.
Èmi ló dé.
Mo ní wá rí ọ ni. Ẹ̀yin tó rántí oògùn kan tó fún mi ní òní?
Oògùn pọ̀, ewé nù rẹ̀, oògùn tí mo ṣe fún ọ̀pọ̀ òṣẹ̀ṣẹ̀ mọ́ wáyìn.
Ògúngbè, rántí oògùn tó fún mi tó ní nǹkan mọ́gi kí nǹkan mọ́gi, rántí rántí.
Mo rántí, kò wá jẹ́ bí.
Ògúngbè, ẹni tí ó bá pẹ̀gàn àjànàkú yóò lóun orí nǹkan fìrí, ó jẹ́.
Àwọn bàbá mi wọn ò ṣẹ́tì rí.
Ó jẹ́ ju iṣẹ́ tí mo rán gan lọ.
Mo jogún fẹ́ lọ́wọ́ àwọn bàbá bàbá ńlá mi ni, wọn ò ṣàṣetì, èmi kò gbọ́dọ̀ ṣàṣetì.
Ẹ ó tiẹ̀ wá gbọ́, torí ẹ̀rọ ògùn jò ní mo wá gbà.
Ẹ̀rọ rẹ̀ bíi bó o. Ayé o, ayé o, ayé tó tú àkàmọ́ra, ayé ànàmọ́ játijàti. Mo sọ fún ọlọ́jọ́ kìíní àná pé kò lẹ́rọ̀ o. Padà, ìwọ náà sọ fún mi pé ìtú ò lẹ́rọ̀ ló fẹ́.
Ẹ̀yin Ògúngbè, èèyàn á máa pọ̀nà oko dàbí lè dà sí ọ̀rọ̀ ẹnu. Èmi mo ní mo fẹ́ tí ò lẹ́rọ̀ ojú ni ní ìsìn ẹ̀rọ rẹ̀ mo fẹ́. Torí Elédùà dákun wọlé kó fún mi.
Ẹ̀gbọ́n ọba, ìlàkókò mo fẹ́ lọ sábà kejì lọ́hùn kí n lọ jégbé tó kù.
Ògúngbè, tí ìbárẹ́rọ̀ rẹ̀ ìlú lè fọ́, ìdílé lè tú, ó lè dàrú.
Rí bákan náà.
Ìbéèrè tẹ béèrè wọn mi ò ní dáhùn fún, ṣùgbọ́n tí babaláwo sọ ni. Àbúrò mi ni ẹ sábà ń bẹ̀ wọ́n bínú. Èmi náà sínú bí ńgbà náà ni kò sẹ́ni tí wọ́n fi rẹ̀ lọ tí ò ní bínú, bó tilẹ̀ jẹ́ pé ó ti bọ́ sódì, ṣùgbọ́n bá ń bẹ̀ ẹni wọ́n bínú.
Baálé, mọ bí ọ, mo forí ládéládé bí ọ, mo forí lóyè lóyè bí ọ.
Ọmọ ọba yóò ti ṣe wọ́n dìde ńlẹ̀. Ìjọba lẹ́kọ́ níwà. Kí ló dé tó fi ṣe yìí? Ẹ mú ọkùnrin lọ pamọ́.
Ẹ dákun bàbá wa ọ̀rọ̀ ni. Ẹ dákun kán tó mú lọ́nú túbú, mo ní ọ̀rọ̀ kékeré kan láti sọ.
Ṣé á wò ó?
Ẹ torí ẹ náà la ṣe wá. Mo fẹ́ kẹ́ ẹ bá ń yọjú sí bàbá mi láàfin, kẹ́ ẹ bá ń bá mi bá wọn sọ̀rọ̀, nítorí ìfẹ́ ti wà láàárín wa, a sì ti ṣeré ìfẹ́, kódà ó ti doyún.
Ìwọ kí ni ẹrú burúkú yìí, olójú kòǹgò kòǹgò bíi kòǹgò àtẹ̀rẹ̀ mẹ́rẹ̀ èyí lọ gbọ́ ọmọ bá sáwá lọ́wọ́ adójúdó lẹ́ láàrin ọba àtolórí rẹ̀ láàfin, ọ̀jáwé ẹ̀sọ́gun ọgbádùn láàfin, èmi ìlàrígàn òjé rí nǹkan rẹ jẹ láàfin, ó wá sojú kóńgbà kóńgbà.
Sinmi.
Lóògùn ọ̀fẹ́ o.
Sáwọn ni ará yín sí ni.
Kì í ṣe bẹ́ẹ̀.
Kí ni a wí?
Orí ọ̀rọ̀ wọn náà wọ́n rán mi wá sí, orí ọ̀rọ̀ wọn náà ni wọ́n wí pé ọ̀rọ̀ wọn kẹ́ dákun kẹ́ mọ́ wà wọ́n rán lórí wọn náà ni.
Ẹ máa lọ, ẹ sọ fọba pé wọn kàn án lára láìpẹ́. Ọmọ ọba súnmọ́ mi, súnmọ́ bí. Ẹ lọ fi hàn sí yàrá àlejò, ó yẹ ẹ wọlé.
Ọmọba, má bẹ̀rù, máa bọ̀. Dìde bọ́sìn. Dìde rìn nílẹ̀, kò sí ní tí ń ṣe ọ́.
Ẹ̀yin Ìlàrí, kí lẹ bá bọ̀ láti ọ̀dọ̀ Àrọ̀nì?
Dodo lọ sọsọ kábíyèsí.
Ṣé pé bàbá Àrọ̀ní ti bá ń rí Jọlá adé mi?
Bẹ́ẹ̀ ni olórí.
Iye ìṣe wọ́n máa bá ọmọ mi bọ̀ láàfin.
Ẹ bàbá wa Àròní ní títí ọjọ́ rọ̀ àwọn òmùjọlá dídé àyè.
Bẹ́ẹ̀ ń tàrọ̀ ní rí òwì bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni. Ẹ gbé gbogbo ẹnu ìjà ní.
Kí là ń sọ tí ó jọ? Ẹ̀yin alábòsí gbogbo. Àrọ̀ní rí ọmọ tèmi láti bí òṣùpá 3 nílẹ̀ yìí. Ó sì mú sọ́dọ̀, kò wá sọ fún èmi ọba Adétòrò ní ààfin mi. Tí ìbá wa rán Ìlàrí lọ sí ọ̀dọ̀ ẹ̀ ńkọ́, màá wá jókòó lásán sáàfin láì mọ nǹkan kan. Àrífín mà ti wá pọ̀ jù o. Bẹ́ẹ̀ Àrọ̀ní mọ̀ mí, ó mọ̀ mí dáadáa. Kò burú. Ọjọ́ tí a bá rí bí níbí ń wọlẹ̀. Tí Àrọ̀ní bá kọ̀ tí ò mú ọmọ mi Jọládé wá bá mi ní ààfin, èmi á gbéra ń lọ sí ọ̀dọ̀ rẹ̀, ń lọ gbọ́mọ mi lọ́wọ́ ẹ̀ fúnra mi. Ẹ kí lẹ́nu ìyàtẹ̀ lálẹ́ olóyè baálé Ògùntàn, ṣé bí gbogbo àjọ mọ̀ nílùú ìlú yìí ni pé Àrọ̀ní ló kúkú ń pàṣẹ fún gbogbo wa.
Kábíyèsí lè ní ilé ṣe é ṣe kó ní ká sọ fún ọ.
Kámẹ́rì.
Ẹ sẹ́rí kábíyèsí, ẹ dákun, àwọn onílù kan ní ọmọ ìmọ̀lù kan wọ́n ní ìlú dá méjì títa làwa ó ṣe. Nílùú bá dá méjì kì í ṣe tọba láṣẹ. Ọlọ́run ní bá pàṣẹ inú igbó ni yóò ti gbé pàṣẹ kì í ṣe nínú ààfin. Kábíyèsí ẹ dákun, ẹ wo ẹ jẹ́ àfiyèdè nú o. Yóò wù mí ká ẹ ṣe sùúrù lórí ọ̀rọ̀ yìí o. Ẹ má sọ pé lọ́ọ́ bá àrò ni o, ó dá lójú o. Nígbà tí òòrùn ọba fi kàtàrí àrònú yóò rí pé òun Mújọlá adé wọ ààfin wa. Ó dá mi lójú tádà bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀ náà agídí náà ni, agídí ni, agídí ni, agídí tá a ṣe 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 tó ẹ mọ́ dídí ọmọ kan ṣoṣo tá a ní nínú ààfin yìí tó ẹ kúrò láàfin. Bọ́wù yẹ ni àmọ́ láìsí pọ́ ọmọ fò lọ tá a fi rí i láàfin. Èmi ò tiẹ̀ mọ iye ẹrù téèyàn rú torí ta ni ó sọ.
Lóògùn ọ̀fẹ́ o.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀. Ẹ̀yin ẹ wọnú ilé lọ, ẹ lọ kó àwọn ọmọbìnrin àtọkùnrin wọn, ẹ lọ kó wọn jáde, ọmọ ọba àtọkọ rẹ̀.
Lóògùn ọ̀fẹ́, lóògùn ọ̀fẹ́, lóògùn ọ̀fẹ́.
A ti wọnú yàrá àgbàlejò, a sì wo gbogbo àgbàlá pátápátá, àárí ẹ̀ ń bẹ̀ bàbá.
Àwọn ọmọ wo?
Lóògùn ọ̀fẹ́ o. Àbá wọn ní yàrá àgbàlejò. Àbá wọn bẹ̀rẹ̀.
Ẹ̀sùn wọn bí.
Lóògùn ọ̀fẹ́. Ìwọ bò ló ti ṣe?
Ibi ẹ fi mí sí náà mo dúró sí nǹkó ìyá yìí.
Orí burúkú lẹ́gí mọ́ bàbá ẹ rí wọn túbú ni wọ́n gbókùn sí ayé rí òní dá.
Ìgbéra nílẹ̀ orí ìlógún tó lọ.
Kábíyèsí olúwa mi, èdè òdì mọ́dé rẹ̀ ṣà, èdè àkókò ẹlẹ́gbàá ọ̀pẹ, àkókò pọ̀pọ̀ jẹ́ inú ọlọ́pẹ̀ ń dùn, ẹ̀mí nìdánwò àlọ́. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ọba ń kí yín arọ ni.
Èyí ti ṣe kí ló dé tí ò sí? Ọba ń bọ̀ ọ́dà.
Ó dàbí ẹni pé kábíyèsí ní gbólóhùn bíi méjì àbí mẹ́ta kan tí wọ́n fẹ́ bọ́ sọ.
Lẹ́ẹ̀ wá lè rán mi sí mi. Èyí ti ṣe, èyí ti ṣe, ẹ má dọ̀bà láàmú. Ó ní ohun tèmi náà rí kí n tó gbé wá ń lé ọ̀dọ̀ ọba mọ̀ ń lọ.
Àrọ̀nì, ó kó atótónu. Jọládé mi dà?
Níyùn ọmọ ọba, mo rí i, mo fojú rí i, rírí tí mo rí i, ẹ̀ṣọ́ kan dé
Kí ló tún fàròyé, Àrọ̀nì?
Ẹ rí ẹ rọ ọmọ yín kò kú.
ń bẹ láàyè.
Ẹ fọkàn ara yín balẹ̀, Fọkàn ara yín balẹ̀, ẹ gbọ́, ẹ rí i.
Nítorí mo rí i lásìkò tí wọ́n dọ́dọ̀ mi, ìránṣẹ́ ọba dé. Bí ìránṣẹ́ ọba yìí sì ṣe dé nígbà tí wọ́n fi wọ́n sínú yàrá àlejò wípé kí n wá rí yín, mo múra tán kí n bẹ̀ wọ́n wò, n ò bẹ́ nìkankan nínú ilé ń bẹ̀ mọ́. Ọmọkùnrin olórí ibú tẹ́ ní kí wọ́n lọ rèé pàǹjọ sí tẹ́ fi sí túbú tó mú lọ, òun pẹ̀lú rẹ̀ náà mo rí o. Mo sì mọ̀ pé ọwọ́ mi ò tó wọn, ẹ fún mi láǹfààní àsìkò díẹ̀.
Ẹ wá gbà mí.
Kábíyèsí.
Arọ ni ó gọ̀, ó fẹnu wọra.
Kábíyèsí.
Arọ ni.
Kábíyèsí o, ẹ jèbù rẹ o.
Ọmọ ọba tá à ń wá láti bí òṣùpá mẹ́ta ni wọ́n tún wá rí, ló tún wá gbé sínú ilé ọ̀dọ̀ rẹ̀. Ọpẹ́lọpẹ́ àwọn alálẹ̀ yìí tí wọ́n tú àṣírí rẹ̀ tó jẹ́ kí àwọn ìlàrí ríjọlá dé nílé ọ̀dọ̀ rẹ̀. Ó wá lanu gbàgà, ó ṣẹ́nu sókè bọ̀, ó ní ọmọ ọba títí sálọ. Arọ ni, bó o bá fẹ́ rí pípọ́n ojú mi, padà sílé rẹ̀ sìnsìn kó sì fa ọmọ ọba lé mi lọ́wọ́.
Ẹ̀yin ìjòyè, sùúrù ọba ti fẹ́ kù díẹ̀ káàtó, ẹ rọ̀ wọ́n lọ́kàn kí wọ́n ṣe sùúrù.
Kábíyèsí o, ẹ jèbù rẹ, wọ́n ti gbé yí apá rí.
Ẹ má mú lọ́wọ́ bínú. Ẹ jẹ́ kí pẹ̀lẹ́ ó máa sin lọ lọ́kàn yín. N ò lérò burúkú kankan sí sàkání ọ̀dọ̀ yín, kò jẹ́ mèsì tí mo fi sí ọ̀rọ̀ tẹ́ sọ. Ẹ dákun, ẹ̀yin ọ̀nà mi, ẹ jẹ́ kí n máa lọ.
Arọ ni, níbo ló kó lọ? Kò bá má jẹ́wọ́ ìwọ àti ìdílé rẹ inú túbúlẹ̀ wà tí fi rí ọmọ mi Jọládé.
Láyé láyé téwì rẹ̀ ó fi fún ọ, tí pọ̀nrán jẹun ọ̀hún tí ó fi ṣẹ̀, tí gbìrìgbìrì wá lọ, tí ó fi mú ọ kó lókè ìpẹ́, má jẹ́ kí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kó tẹnu rẹ̀ jáde sí mi mọ́. Ẹ̀yà bá ń dágbádá àná támọ̀tẹ́kùn wẹ̀wù ẹ̀jẹ̀ tí kìnìún daṣọ àkísà àbúrà. Ṣẹ́gbẹ́ ajálẹ̀kùn ṣe ni, má jẹ́ kí irú rẹ̀ ó tẹnu rẹ̀ kò mọ́, má jẹ́ kó tẹnu rẹ̀ jáde sí mi. Àwọn tàbí ọfọ́n ègbìgbì mọ́lẹ̀ ó ta ní kọjọ́ ní àná. Ìran bàbá mi ló gbadé tó dé sórí ló gbé wá. Bó ta ọ̀tà kí ló ràn ọ́ rà, bó ràn ọ̀rà kí ló ràn ọ́ ràn, àbí kí ló bá mú dálábà fún Ṣàngó.
Sùúrù ni, sùúrù ni, sùúrù ni.
Ẹ ṣọ́ra yín,
Kábíyèsí.
ẹ ṣọ́ra yín púpọ̀ púpọ̀.
Kábíyèsí.
Ẹ̀yin ọmọ wọ̀nyí.
Bó o bá ẹgbẹ́sẹ̀ kan níbẹ̀ o, ilẹ̀ ó ga jù ọ lọ. Wọ́n ní bíbí bá lójú mú bọ́ ọ bọ́ bá.
Ẹ̀mí tí mi. Wọ́n máa ń pọ̀ fún ọdún. Èmi ló ń pàgèdè sí. Èmi kú tí ìpani lóòjọ́ wọn àwọn ìtakùn ẹ̀fọ̀n. Dúró bẹ́ẹ̀ ń bó ṣe wà ń bí ìsìgìdì ọmọ wò. Lẹ́yìn ìjòyè bínú rẹ̀ bá ti rọ̀ ẹ́ kúrò láàrin.
Jẹ́yìnfà.
Kábíyèsí, ojú tí mò ń wò ti yàtọ̀ sí tẹ́lẹ̀.
Ẹni àbáfẹ̀yìntì tó fi gbogbo ara ṣẹ̀gún. Ṣé wọ́n ti gbàgbé ni wípé ọ̀dàlẹ̀ balẹ̀ kú, dandan ni kó balẹ̀ lọ. Ìwọ Jẹ́yìnfà.
Alẹ́ bá ọ̀tá lórúkọ tí wọ́n gbé bá àkàtì òkè lórúkọ àpògùn. Ayíbírí láyé òkè òdìbò kú lórúkọ tá a pa àwọn ìyá mi ẹlẹ́yin náà àgbàlá bìyà. Kábíyèsí ọba dé tòrò.
Àṣẹ pé tẹ́ ẹ bá ṣe tán, ẹ láwọn làrí ó ké sí mi lágbàlá kí n lè wá ṣètò oúnjẹ yín.
Kò burú.
Kábíyèsí o.
Olórí.
Kábíyèsí. Ṣé ò sí olówó orí mi?
Kó má bàa sí i. Ọ̀rọ̀ yìí ti ń di ìkàyà báyìí. Ṣẹ́rànṣẹ́ràn sì ni ẹni tí ń jẹ́wọ́ fún. Ọ̀rọ̀ tí mo fẹ́ bí ọ yìí, mo fẹ́ ká jọ sọ ní tùbínùbí. Tí a bá ti lè sọ ní tùbínùbí, làlàáfíà bá wà fún wa, kò bá sí ìdààmú láàfin mọ́.
Kábíyèsí, Ẹ là lọ́rọ̀ tẹ́ ẹ bá là kò lè yé mi. Ẹ ṣàlàyé ẹ̀ fún mi, bó bá sì ṣe jẹ́ wọ́n sọ fún yín lẹ́sẹẹsẹ.
Ǹjẹ́ o gbọ́ rí pé akọ ajá máa bímọ bí?
Kábíyèsí, mẹbí yóò sùn máa bò ní.
Ẹni tí àtọ̀ rẹ̀ ò bá lè bímọ, báwo ló ṣe fẹ́ di ọlọ́mọ láyé?
Kábíyèsí, tó bá ṣe pé èèyàn ní adániwáyé àmọ́ sọlá bó bá ṣe wù ebá lọ́hùn mi ń bẹ lókè tí sì ń fi wá ṣe ń tọ́ bá wù láyé. Alápẹ̀rẹ̀ ni àwa lápẹ̀rẹ̀ ọwọ́ rẹ̀ yóò wá mọ́ ń wá bó bá ṣe wù. Kábíyèsí, èmi mọ ọmọkùnrin kan lábúlé Akínmọ̀rìn. Kábíyèsí, gbogbo wa láti ṣe bíyà kò lè ṣe. Nígbà Ọlọ́run mi ó ṣe tán, àti ń dára ni. Tó bá fẹ́ súnmọ́bìnrin rẹ̀ báyìí, kábíyèsí, gidigba báyìí lára rẹ̀ ó dìde. Kọ́mẹ́ ìfarakóbìn rẹ̀ ní ẹ̀yìn rẹ̀ oyún ti dé. Kábíyèsí, ṣe mọ́tàn yìí, ọkùnrin mẹ́ta gidigba gidigba ló bí kalẹ̀ tó jọ bí ẹjọ́. Kábíyèsí, àfi bí ìmúmu ni wọ́n ṣe jọ.
Olórí,
Kábíyèsí,
má fi nù mí mo mọ̀ ọ́ jẹ. Kíní tí ń bẹ lára mi tipẹ́tipẹ́. Olórí, wò mí wò, ta ni ẹni náà tó bí Jọládé fún?
ah kábíyèsí, irú béèrè wo nu? Ẹni tí róyún nínú ààfin ti mọ̀ pé funfun ní òfì bí o, orí adé mo bí Jọlá adé fún.
Olórí,
Kábíyèsí.
olórí, ò bá jẹ́ ká jọ ṣe ọ̀rọ̀ yìí ní òkú òru, káráyé tó bá wa dá sí i. Ṣó rí ní ìgbà kan rí, nígbà tí mo wà ní èwe, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ̀gbọ́n mi. Mi ì tiẹ̀ ka ọ̀rọ̀ náà sí. Àfìgbà tí àwọn àjálù kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo bá ránṣẹ́ pé Jáyínfá ló bá gbé ifá ìnalẹ̀, ifá rẹ̀ ní.
Dákun ọkọ mi, má bínú, èṣù ni àbúrò rẹ sálàdé tòrò, kó síbi tá a lè tì sí. Dákun ọkọ mi.
Kí ni ìyá mi ń sọ lẹ́nu? Ẹni ń jèbùrẹ́ kí ń jèbùrẹ́ kí ń jèbùrẹ́, àbúrò mi ni ọmọ ìyá mi ni, èṣù ò nílò wá. Ṣé èṣù ò tí ì máa lo Adétòrò? Nígbà tá Adétòrò ó rí obìnrin bó ṣe pọ̀ tó nú àbàyí, kò róbìnrin kankan súnmọ́ àfìyàwó tèmi tí mo fẹ́ ní sùlọ́kà ládétòrò wọlé tọ̀ ló ń bá ṣìṣì kú ṣe. Ẹ wá ní jèbùrẹ́.
Dákun torí Ọlọ́run,
Mo ti gbà, mo ti jèbùrẹ́ o, mo ti jèbùrẹ́.
má bínú dákun.
Kí n má bínú, tẹ́ bá ní má bínú mi ò ní bínú, ṣùgbọ́n wo tọwọ́ mi lẹ́gbà ẹ̀ gbà tinú mi o.
Dákun. Sórí tó dálẹ̀, sórí tó dálẹ̀ báyìí, ọdún àtẹ́nìsì agbára yọ̀ ká mọ́. Ẹ lè pa mí.
Àwa wí tán, ìyá mi léṣù nílò, èṣù ló kókó níbo ní gbóná, èṣù burúkú lò, èṣù lò, èṣù olódóbi obìnrin olóbìnrin àfi obìnrin ẹ̀gbọ́n rẹ̀ tèmi fẹ́ ń ṣù lọ́kà ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ ń ó dáa. Èṣù lọ Adétòrò fẹ́ ìyàwó mi, èṣù lò mí, mo fẹ́ ka yé Adétòrò mọ́gi. Èṣù gbà fún gbogbo wa ní o, tẹ́sí tó bá lò wá tó kó wá fi wálẹ̀, ẹ kó fi wálẹ̀ púó púó púó. Èyí mo wí lónìí kàṣà ìṣẹ́ o, òjò lóró náà múgi, òjò làṣẹ tọ́ múlẹ̀. Adétòrò, bó bá igba obìnrin sùn láyé, ò ní gbọ́ pàtórí ẹnìkan ìrọmọlẹ́yìn ejò. Nǹkan ọmọkùnrin rẹ tẹ̀sù tí ọ fi báyàwó mi sùn mọ́ nǹkan mọ́ kì í yé o. Adétòrò, èṣù èṣù wá fi mí lẹ̀ báyìí, mo ti ṣe tèmi.
Àmọ́ kábíyèsí, gbogbo àwílọ àwíbọ̀ yìí kò sí èyí tó fìdí rẹ̀ múlẹ̀ pé nìkan mo bí Jọlá adé fún kábíyèsí.
Tèmi yé mi. Sórí lẹ́yìn ìgbà tí ifá fi gbogbo àṣírí yìí hàn tán, mo bá gbéra, mo gba ìlú Ìsájì lọ láti lọ bẹ ẹ̀gbọ́n mi gẹ́gẹ́ bí Jáyínfá ti sọ. Mo bẹ ẹ̀gbọ́n mi, àmọ́ ohun tí ẹ̀gbọ́n mi ṣe sí mi ńgbà náà kò ní ẹ̀rọ. Mo bá padà sí ìlú Ọlọ́dàn, mo bá tún ránṣẹ́ pé Jáyínfá.
Ohun tí mò ń wò lójú ọpọ́n Ifá mi yìí, ó rí bákan o.
Jáyínfá, báwo ló ṣe rí? Àti pé gbogbo tó bá ṣe wù kó rí, nígbà tí ẹ̀gbọ́n mi tó Ó sì sọ wípé ohun tó ń fi ṣe mí nígbà náà kò lẹ́rọ̀. Báwo ni mo ṣe wá bí Jọládé?
Kábíyèsí, ẹ̀yin kọ́ lólórí bí Jọládé fún o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá o, pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àmọ́ kábíyèsí, èmi ò bá gbà yín nímọ̀ràn wípé kẹ́ ẹ má bi olórí léèrè kankan lórí ọ̀rọ̀ yìí, kẹ́ ẹ fi Jọládé bò àṣírí ara yín títí tá a fi rójútùú sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Torí èmi nígbàgbọ́ o pé kò sí ní tẹ́lẹ̀dùmarè ọba mi ò kí o lè ṣe, àfi tí ò bá fẹ́ ṣe nìkan. Àmọ́ lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ó dá mi lójú pẹ́ làárẹ̀ mọ́.
Jàyínfà, kí n fi Jọládé bo ara mi láṣìírí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, títí tá a fi rójútùú sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Kábíyèsí, ẹjọ́ rẹ̀ ó mọ láàrin èmi yín nìkan, ká ṣe lọ́rọ̀ àṣírí, torí n tó dó bá dé kan kò tún gbọdọ̀ rọrùn mọ́. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ àṣe.
Olórí, ìwọ mo ní ta ló bí Jọládé fún?
Ẹ wò kábíyèsí, à ń pọ̀rọ̀ ẹlówó o ti fẹ́ mọ̀ láro nù. Kí ló dé tẹ̀ ń wí ọ̀rọ̀ tí èsì tèmi tẹ̀ ń wé mọ́ mi lẹ́sẹ̀? Àwọn awo èké tí wọ́n mọ̀ bí kò ṣe wọlé pa wọ́n tọkàn wọlé tó sì mú wọn lọ náà. Àwọn ilẹ̀ ń gbọ́rọ̀ sí lẹ́nu. Sọ́yẹ ká jára ọ̀run nǹkan ọmọ pàkùn tì yín kábíyèsí. Bẹ́ẹ̀ bá tiẹ̀ torí ọmọ kú adé ọmọ tó nírun lórí kábíyèsí. Àti pé gbogbo ń tẹ̀ kàkalẹ̀ náà nìsín. Ọ̀rọ̀ wo lọ́wọ́ àmì ẹlẹ́rìí wo lọ́wọ́ àmì tí mo fẹ́ mọ̀ wípé òótọ́ nìkan tẹ̀ ń sọ. Kábíyèsí, orí adé ni mo bí Jọlá adé fún o, ní tí mọ̀mọ́ parẹ́ nu ọmọ mi mọ̀.
Dákun, má bínú sí mi, ara ọmọ ló ta mí, àti pàápàá ẹ ṣáà jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ àná.
Àsìkò bínú tí ẹ̀kọ́ la wà iná, torí ohun gbogbo ń ṣiṣẹ́ fún rere ní o ti di àfìsẹ́yìn tí eégún fi sọ. Tó ni mo wá ń fi dá yín lójú pé òní olónìí gangan inú yín ó dùn tayọ bẹ́ẹ̀ ṣe rò.
Ṣé wípé o ti bá ń rí Jọládé mi?
Bẹ́ẹ̀ ni bàbá.
Jọládé ọ̀hún adà.
Jọládé.
Kábíyèsí.
Ohun ọkọ mi kọ́ mò ń gbọ́ ni. Ọkọ mi, ọmọ olówó joyè pọ̀ kò ní.
Ó sòríire. Kódà.
Olórí, ẹ kú àmójúbà.
Ẹ ṣeun bàbá, ọmọ tí yín ò ní sọnù.
Ẹ kú ara ríra tán.
Ẹ ṣeun.
Olórí.
Bàbá o.
Ẹ ti kó àwọn ìjọkọ̀dọ̀ tó pọ̀ wọnú ìlú yìí, ó sì ti ṣe àwọn àṣìṣe ńlá tó lágbára. Ojú èèkàn ìlú la wà yìí, àwọn àwòrán ṣàṣà ìlú lójókòó yìí. Fẹnu ara rẹ jẹ́wọ́ gbogbo ohun tó ṣe wákàtí ọ̀wọ̀ yìí.
Ìṣúná mọ̀ tó ti fẹ́ mọ̀ pàdé mọ̀ ti fẹ́ mọ̀ lájà. Irú ìbéèrè wa ni bàbá ń bi mí. Wọn láṣepamọ́ kankan bí kankan. Orí adé mo bí Jọlá adé fún.
Níwọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìjọ aláǹtakùn bá tàwùdí jù náà, ìjọ náà làró rẹ̀ yẹn. Sọ̀rọ̀! Kó sọ gbogbo ohun tí ń bẹ́nu rẹ̀ ló ti ṣe kọjá.
Kábíyèsí, kò rí bẹ́ẹ̀, ìṣẹ́jú èmi náà kábíyèsí. Kárí bá wí sànjà láìrí bá wí lọ́mọ.
Ọ̀sẹ́dì awo wọn nílé alára ìrénìmọ̀wá awo wọn lóde ìjérò dífá fún Ọ̀rúnmìlà tí ń lọ rè fáfínjú ọmọ wọn nílé alára fá fún Ọ̀rúnmìlà tí ń lọ rè fọ́bùn ràdìràdì ọmọ wọn lóde ìjérò. Ọ̀bùn ènìyàn ò sunwọ̀n, ifá ń bọ́ lọ́mọ lẹ́yìn lọ, àgàn ènìyàn ò sunwọ̀n, ifá ń bóníyàn ọlọ́bẹ̀ lọ. Ojú wọn gúnrégé, wọn ò lómi lójú, àyà wọn rò dẹ̀dẹ̀, wọn ò lọ́mọ gbé pọ̀n, ọmú kún wọn láyà, wọn ò rílé ọkọ gbé lọ. Adé á fún àwòrán gàgà tí sọ ọmọbìnrin sí àwòrán gàgà àrí ọ̀rẹ́ wà ó kọ ọmọ o.
Àwòrán gàgà àárí ọ̀rẹ́ wà ó kọ́ mọ́. Olórí, ifá tí ó jáde lójú ọpọ́n mi, ó ní tẹ́ bá kọ̀ tẹ́ sì wà nílé kábíyèsí, kò sọ́mọ fún yín o.
Bàbá Olùmẹ̀tọ́, èé ti rí? Ta ni mo ṣẹ̀? Ta lórí adéṣẹ̀ tí ń bínú? Kí ló dé?
Ẹ ṣeun, bẹ́ẹ̀ làbí ni. Ẹ̀yin kábíyèsí ti fi ọrùn apáráǹbì kan tí wọ́n ti ṣẹ́ nìkan, tẹ́sẹ̀ náà sì lágbára púpọ̀. Tí wọ́n bá wá kọ̀, tí wọn ò bá lọ bẹ́ ní, ẹ wò ó, àìrọ́mọlẹ́yìn ejò ọ̀rọ̀ kábíyèsí.
Bàbá Olùmẹ̀tọ́, ṣùgbọ́n ẹ̀yin àgbàlagbà náà lè sọ wípé tó bá kọ̀ lógì wọn a máa fọ́ lẹ́kọ̀ọ́rọ̀. Ṣé n tẹ́ ń sọ fún mi ni wípé kò sọ́nà àbáyọ kankan ẹ̀ lébí mi rọgbọ́n dá sí i?
Ẹ̀yin olórí, tí n bá ní kẹ́ méwúrẹ́ wá, mo fẹ́ fi ewúrẹ́ pata ni o. Tí n bá ní ẹ mágùtàn wá, mo fẹ́ jàgùtàn ni. Ẹ wò mí, ọ̀nà àbáyọ kankan ṣoṣo wà ni pé kẹ́ kúrò nílé kábíyèsí, kẹ́ wọ́ lọ́mọ tí ń síwájú.
Bàbá Olùmẹ̀tọ́,
Olórí,
kí n fàáfin lẹ̀.
bẹ́ẹ̀ ni. Olórí, ìdí tí mo fi ní ká máa bọ̀ ní àyín, mo ní káwọn ẹ̀ṣọ́ yín ó dúró lọ́hùn, ẹ mo ṣàpẹẹrẹ nǹkan kan ni.
Bàbá Olùmẹ̀tọ́.
Olè ò sì ní jàgbà kọ́ mọ̀ sí lójú fìrí. Ẹ mo rí i pé ẹ ti fẹ́ra kù.
Elédùà ṣeun nù, ká mọ jó ká mọ yọ̀ lókù ní tá à ń fẹ́ nù, àbí bò ó ní bàbá?
Ó ṣeun, ó ṣeun, ó ṣeun. Ẹ̀yin ẹ dákun, olè ò ní jàgbà kọ́ mọ̀ sí lójú fìrí. Ẹ ta lẹni náà ẹ tó ní.
Bàbá Olùmẹ̀tọ́, wọ́n mọ̀ bèrè lọ́wọ́ Adélébọ̀ bí ó ti gbóyún wá.
Èèyàn máa béèrè.
Ta ló tún fẹ́ lóyún inú mi tó jẹ́ olówó orí mi lọ? Kábíyèsí ọba Adétòrò náà mo lóyún fún un.
Olórí, olórí, òkú ò ní farapamọ́ fẹ́ni tí ó wẹ̀.
Bàbá Olùmẹ̀tọ́, bàbá Olùmẹ̀tọ́,
Ó yé mi, ó sì yé ọ olórí.
èwo nù rẹ̀?
Ẹ wò mí, mo fẹ́ kẹ́ ẹ jẹ́wọ́ torí gbogbo ẹnikẹ́ni tó bá dánrú eléyìí wò láàfin, tí ọmọ náà bá lógún ọdún láàfin, ìlú ó bẹ̀rẹ̀ sí ní máa dàrú, ó lù ú sí làwa, àní fẹ́ kó tú.
Abẹ́ rí nǹkan ẹ̀yin sì rí nìyí, wọn àdáfà bójú rí ẹnu adákẹ́ fẹ́yìn.
Wọ́n dáa, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ rẹ ni. Olóhùn roko, òun rodò. Béèyàn bá roko tó bá tó dòde, ibẹ̀ náà ni ọba.
Abẹ́ rí ẹ̀yin sì wà lára àwọn àgbà tán máa sọ pé kò gbọdọ̀ wá ń lù kórí ọmọ tuntun ọwọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ wò mí, ayére patí kò báyìí là gbóhùn ẹja lómi. Ìbàyàfà lámọ bí ejò bá tọ̀. Ẹ mo fẹ́ kọ́ ọ wá nǹkan ṣe sí oyún inú rẹ̀ kó tó di pé àwọn ìlú ó gbọ́. Pàápàá ọba kábíyèsí, èmi ò fọ́n gbọ́ o.
Wọ́n ń pẹran tó dìwò.
Mo jí gbirigidi, mo sùn gbirigidi, òbìrìkìtì ládìgbò ọmọ aráyé ò ní dì mí ládìgbà.
Mébóbìn ló bí ọ. Orí ọmọ tuntun tó fẹ́ wọ́ tẹ́ fẹ́ tó ẹ máa lọ tó. Èmi olórí Àgbékẹ́. Àgbékẹ́ òpó ni mí, ọmọ sólò ọmọ àjùmọ̀ bí ọ̀kan tànú ọmọ yérí sábẹ́ ìró ara àsokò ọmọ rẹ. Èmi lọ́mọ ewé kan ni mo pè lóbùrú ìgbé ewé lọ́jẹ́ mi lójú ọlọ. Yíyọ ẹkùn mi, yíyọ ẹkùn mi bíi tòbúkọ tó báńkì mọ́ mi.
Èdè rẹ mọ́ wòran.
Àṣé olórí ti ba ilẹ̀ jẹ́ tó yìí. Imú mà níká o, imú yìí mà níká o.
Ẹ̀yin ìjòyè, àsìkò ńlá lásìkò tá a wà yìí ni mo fi ń sọ wípé òní ló yẹ kínú ọba ó dùn jù.
Arọ ni ẹ̀ ń wí látẹ̀ẹ̀kan bó ní ní ìdùnnú ọba ìyẹn tó wà nílẹ̀ yìí sì dùnnú báyìí.
Ẹ o.
Arọ ni ẹnì kéè tẹ̀ tún fún àjà o. Kí ni kókó tó jẹ́ dùnú kábíyèsí nínú gbogbo tí ń bẹ lẹ́yìn ọ̀ wá náà ń bẹ̀ fún akágbọ́.
Ẹ ṣeun. Ìyá Ọláìgbé.
Ó bàbá, kábíyèsí o, kábíyèsí o.
Kábíyèsí, ẹ wojú obìnrin iṣẹ́ mọ́.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ ọ́, ìyàwó ẹ̀gbọ́n mi ni tẹ́lẹ̀.
Àṣemáṣe kan ló ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ̀ kó tó di pé kúrò lẹ́ẹ̀dẹ̀ ẹ̀gbọ́n mi.
Àṣemáṣe tẹ sọ̀hún nígbà tẹ ṣe ó doyún, àṣemáṣe náà sì dọmọ.
Ọmọ òun dà?
Ń bẹ láàrin. Ọláìgbé. Dìde ńlẹ̀, máa bọ̀ báyìí.
Ń gbọ́, olóyún nígbà náà.
Bẹ́ẹ̀ ni kábíyèsí o.
Ọmọ òun sì ní.
Bẹ́ẹ̀ ni kábíyèsí o.
Kí ló wá dé tó fi tó mi létí kó tó dè ní?
Oyún ẹ̀sìn nígbà náà bàbá. Bàbá tí mo sì lọ fẹ́ ń gbà náà bó ṣe já lágbára tó, gbogbo àwọn ìyàwó tí ń fẹ́ wọn ò lóyún àárọ̀ dalẹ́ rí débi tí wọn ò bímọ. Ló wá ní ká fọ̀rọ̀ náà ká fi sòkú òru kábíyèsí. Ló fi ní kí n fi ọlá ìgbé kí n fi bò wọ́n láṣìírí bàbá.
Tó ọmọ ọba lè yí o. Èmi tí mo lónìí ló yẹ kí inú ọba ó dùn jù. Ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo rí. Oyún tí ń bẹ́nu ọmọ yìí o. Ọmọ ọba ló sì ní fún.
A parí. Ó pariwo.
Ó tó sí ni lẹ́nu, ó sì buyọ̀ sí.
Ẹni pẹ́ kú dẹ̀rí lẹ́nu mi.
Ó mà ṣe o, ọ̀rọ̀ yìí kò bá ti wáyé kó tó dè ní.
Kábíyèsí, oní ìgangan lọ́jọ́ dùn yín kábíyèsí, oní ìgan ló dùn jù. Lákọ̀ọ́kọ́ a ti mọ̀ pé máa létí olórí tó gbé wọ ààfin wa ẹni ń darúgúdù rúkè rúdò sílẹ̀ láàrin ìlú. Bákan náà ẹ̀wẹ̀ gbogbo wa ìpátá ní ìsìn láti mọ̀ pé lára ẹ̀ mọ́. Kábíyèsí, ká gbàlù ká gbàjó ká máa jó káàkiri àárín ìlú ni.
Arọ̀nì.
Kábíyèsí.
Mo dúpẹ́ fún ìfẹ́ tó ní sí mi àti ìfẹ́ tó ní sí ìlú yìí. Mo tún wá dúpẹ́ gbogbo iṣẹ́ takuntakun tó ṣe tó fi jẹ́ ká rójútùú sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Bí mo ṣe ń sọ tẹ́lẹ̀, ó ti wá pẹ́ jù. Ṣé bí èmi gan alára ti mọ̀ pé Jọládé kì í ṣe ọmọ mi? Àti gbọ́ ni ò jẹ́ kí n sọ̀rọ̀ jáde. Àti wípé Jáyínfà ti gbà mí nímọ̀ràn wípé kí n fi Jọládé bora mi láṣìírí. Bàtàwọn ọ̀dọ́ ìlú wa bẹ̀rẹ̀ sí ń kọrin ọ̀tẹ̀ tí wọ́n náà ò fẹ́ akúra nínú ìlú, àwọn ò fẹ́ akúra lọ́ba. Mo wá ní lérò wípé Jáyínfà ló tú àṣírí tó wà láàrin èmi àti ẹ̀. Ẹ̀yin olóyè, ẹ wò mí wò. Mo wá gbéra òdìlé Jáyínfà. Gbà tí mo débẹ̀, mo rán Jáyínfà lọ ọ̀run àrèmábọ̀.
Wọ́n ti ṣe báwọn.
Òkú kábíyèsí.
Sórí bíbẹ́ lòògùn orí fífọ́ ni.
Ẹ̀yin olóyè, kí wàá máa wò ó, mo tẹ olórí mi nú dáadáa wípé ta ló bí Jọládé fún, àmọ́ olórí mi kọ̀, kò jẹ́wọ́. Kí n tó wá gbọ́ ìpè àrọ̀nì, mo ti ṣe bí ọkùnrin, mo ti jẹ ẹ̀dọ̀ ẹkùn.
Kábíyèsí.
Èé ti rí.
Ẹ ń wò mí ràn ni. Ṣé ẹ ń wò mí ràn ni? Irú ìgbésẹ̀ wo kábíyèsí wa
ẹ̀dẹ̀kùn àti jẹ́nu ti bẹ́ẹ̀ lẹ́yìn. Lórí tó yẹ kí gbogbo wa ká máa jó ká máa yọ̀ ní.
Ìkàmọ́ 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 lólórí, ìkàmọ́ lólórí yìí o, ìkàmọ́ lólórí yìí o. Arọ ni.
Ọba ti lọ. Ẹni ọgbẹ́lẹ̀ ní pàkó mọ́, ẹni tó sunkún ariwo lásán ní ipa. Ẹ ṣètò kẹ́ gbé ọba lọ sí ojú olórí ibi táwọn bàbá bàbá wọn sùn, kẹ́ ẹ sì kúnná. Ṣé ẹ rí póyún tí ń bẹ́nu ọmọ yìí? Oyún inú rẹ̀ nǹkan kan ò gbọ́dọ̀ ṣe.
Ẹ sì ṣètò lórí Ọláìgbé, ẹ ṣe gbogbo ètò náà bó tilẹ̀ wù kó mọ, kẹ́ ẹ gbé sórí ìtẹ́ gẹ́gẹ́ bí ọba. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń rìnrìn àjò náà, ẹ má jẹ́ kí kankan ó dín létí ń bẹ́, ẹ má bù mí gbọ́. Mo kọjá lọ sí ìletò mi.
Ojú tèmi tiẹ̀ gbọ́ yìí, kódà ìtìjú ló jẹ́ fún mi láti pera mi lóbìn.